Ẹ̀yin ènìyàn mi. Hello, my people. This is Yetunde Adebayo, your Yoruba language teacher here on TikTok. Lónìí, mo fẹ́ kọ́ yín ní ọ̀rọ̀ àsopọ̀ ní èdè Yorùbá. Today, I want to teach you conjunction word in Yoruba language. Conjunction word is a word you can use to join two sentences together. In Yoruba, here are the examples of conjunction words I want to give you today. Ṣùgbọ́n, àmọ́, nítorí, nígbàtí. Let me say it again. Ṣùgbọ́n, àmọ́, nítorí, nígbàtí. Ṣùgbọ́n means but. Àmọ́ also means but. It means you can use àmọ́ in place of ṣùgbọ́n. Nítorí means because. Nígbàtí means when. Now let's use them in sentences. Mo wá ṣùgbọ́n mi ò bá ẹ nílé. Mo wá ṣùgbọ́n mi ò bá ẹ nílé. What does this mean? It means I came, but I didn't meet you at home. Mo wá ṣùgbọ́n mi ò bá ẹ nílé. Mo fẹ́ sọ̀rọ̀ àmọ́ mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Mo fẹ́ sọ̀rọ̀ àmọ́ mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Meaning, I want to talk, but I don't know what to say. Mo fẹ́ sọ̀rọ̀ àmọ́ mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Ọmọ náà ń jẹun kíákíá nítorí ebi ń pa á. Ọmọ náà ń jẹun kíákíá nítorí ebi ń pa á. Meaning, the child is eating quickly because he is hungry. The child is eating quickly because he is hungry. How do we say this in Yoruba? You will say, ọmọ náà ń jẹun kíákíá nítorí ebi ń pa á. Another sentence using nítorí. Mo lọ sí ọjà nítorí mo fẹ́ ra bàtà. Mo lọ sí ọjà nítorí mo fẹ́ ra bàtà. Meaning, I went to the market because I want to buy shoe. Mo lọ sí ọjà nítorí mo fẹ́ ra bàtà. Now let's use nígbàtí, which is when. Mo pè ẹ́ nígbà tí mo dé ilé. Mo pè ẹ́ nígbà tí mo dé ilé. What does this mean? It means I called you when I got home. Mo pè ẹ́